Olówó Èkó rẹ tó lọ, orúkọ táwọn pe àwọn àfáà yẹn sì ni irọ́ la bí 1000.
Bẹ́ẹ̀ ni, irọ́ la bí 1000, no, 1000 irọ́ la bí.
Ẹ̀hẹ́n, whatever tá a bá gbé kó láti jẹ́ 1000 irọ́ la bí.
Irọ́ la bí.
Irọ́ la bí.
1000, 1000 àfíìsì ẹgbẹ́ òsókè.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí translation tẹ́ ń lò yìí tẹ́ fi ń kó ti Alukuran, ṣe ẹ understand me? Ẹ ò lè fi translation yẹn wé èyí tí èèyàn tí.
Ẹ so Ẹ̀hún àfa àfíìsì, ẹ jẹ́ ká ṣe báyìí, 1000 àfíìsì, ẹ má bínú. Ẹ̀yin ẹ̀ka lárúbáwá kẹ wá tu fún wa, àwa fẹ́ gba agbẹ̀yìn gbọ́, èmi gbà yín gbọ́. Ẹ̀ka ní lárúbáwá kẹ wá tu fún wa.
Inna anzalnahu Qur'anan arabiyya la'allakum tattaquna. Ó ní a ti fún yín ní èdè Lárúbáwá. Inna anzalna Qur'ana, a sọ Al-Qur'an kalẹ̀ fún yín arabiyya ní èdè Lárúbáwá, la'allakum tattaquna, kó máa jẹ́ la'allakum ta'qiluna, kó máa jẹ́ ọ̀rọ̀ fún yín.
So Báwo la wá sì fẹ́ tu tó máa fi yé àwọn èèyàn bẹ́ẹ̀?
Mi gbọ́ kẹtẹ́ sọ o.
So ẹ̀hún ta ni Allah ń bá wí bẹ̀ yẹn?
Ẹni sùúrù, gbogbo wa lọ́la ń bá wí, gbogbo wa.
Ẹ̀hẹ́, ó yẹ mú jáde níbi tí Allah ti ń bá gbogbo wa wí. Ṣé ẹ̀hún àfa àfíìsì ẹ̀dùn náà, ṣe bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ tẹ̀síì lẹ́ẹ̀kan àbí?
Èmi kọ́ mo sọ̀rọ̀ tẹ̀sí lẹ́ẹ̀kan.
Ṣe bẹ́ẹ̀ lẹ sọ pé ẹ lè tún nǹkan lẹ́ẹ̀kan, ṣé ó dàpẹ́ yín náà ni?
Èmi mo sọ pé mi lè tún kẹlẹ̀ kan bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ni, ẹ̀yin náà lè sọ̀rọ̀ tẹ̀síì. Ok, ibi ìbàyẹn ṣe báwo lẹ ṣe fẹ́ tu fún wa tá máa fi mọ̀ pé gbogbo ayé ni Allah ń bá wí bíbá?
Ó rọrùn, ó easy gan.
Wallahi.
Allah subhanahu wa ta'ala, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Al-Qur'an Karim tá a kà táwa ń tẹ̀lé.
Ah, ẹni sọ ẹ má tún ṣe polówó. Báwo la ṣe máa rí pé gbogbo ayé ni Allah ń bá wí bíbá? Ẹ kàn ṣàlàyé ẹ torí Allah ti sọ wọn tó ń bá ẹ kàn, ẹ jẹ́ ká sọ ní ṣókí, ó yé yín.
Easy proof.
Ṣókí tó wà ń bẹ̀ ni pé ilẹ̀ Yorùbá wà ń bìbà yìí, à ní òjíṣẹ́ kankan.
Ẹ ti ń lọ bòmí, nǹkan tẹ́ ka yìí ní kẹ́tẹ́ kọ́kọ́ sọ ilé ìtẹ́ ka yìí, ẹ sọ fún wa.
Iná àṣà iná Kùránì.
Ilé ìlànà kẹ́ tú ẹ̀dẹ̀ ń lọ bòmí àfà.
Dédè tó yé yín.
Ní ìlọ́bù mí lówó
Ẹ ibo ni Allah ti rán Kùránì sí gbogbo ayé tó ti rán sáwàlẹ̀ Yorùbá pẹ̀lú nǹkan ta kà mí báyìí? Ó ní mo sọ Kùránì kalẹ̀ ní èdè Lárúbáwá kó lè bá ayé yín dáadáa. Àwọn wo làlá ń bá wí ń bí báyìí? Ṣé ẹ mọ̀ pé èmi ò mi ìṣọmọ Lárúbáwá, mi ìṣèdè Lárúbáwá, Yorùbá ni mí. So báwo làlá ṣe bá mi wí mí báyìí? Ẹ̀yin ni kẹ́ wá ṣàlàyé.
Ọ ẹ̀yin ibo àwa Yorùbá èdè ń gbà yẹn náà.
Ah,
Sáwà Yorùbá ti dé.
Ìgbà wo lẹ wá dé? Ìgbà wo lẹ wá dé? Ìgbà wo lẹ wá dé?
Late comer ní Yorùbá.
Ok.
Àbí òkè òótọ́ ẹ̀wọ̀n ms nǹkan tó ń sọ ti yé wa.
Ìgbà wo la ẹjọ ìgbà wo la dé?
Òkè nǹkan tó ń sọ ti yé wa, wọn ò tí ì bí àwọn bàbá àbá tí ń gbà yẹn bẹ́ẹ̀ ni.
Báwo la ṣe dé?
Òkè òótọ́ ni, àwọn bàbá àbá tí wọn ò tí ì bí wọn gbà yẹn bẹ́ẹ̀ ni.
Ah, ó possible náà. Bọ̀ ẹ̀yin gẹ́gẹ́ personal.
Tabawo gbà tí ìdílé tí yín ṣẹ̀ṣẹ̀, ẹni sùúrù, tabawo gbà tí ṣẹ̀dálẹ̀ ìdílé tí yín ṣẹ̀ṣẹ̀ dé, ó lè jẹ́ bíyá bíi 1960 ẹ̀ táìmù ìgbà yẹn ni àwọn ọlẹ́ṣẹ̀ bí kan nù àwọn bàbá yín. Ok, ó ti yé wa nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀ ni.
Àwọn ẹrú tí wọ́n kó lọ sí
Ó lè jẹ́ ẹ bẹ́ẹ̀ ni àwọn irú kan tí wọ́n kó lọ Sierra Leone gbàtọ́ ẹ̀ṣẹ̀ wá dé, ìgbà yẹn lẹ́yìn dé lóòótọ́ bẹ́ẹ̀ ni.
No, kì í ṣe sí alọ́ Abidjan ni, Abidjan ni wọ́n kó wọn lọ.
Ó Abidjan ya ó dà bẹ́ẹ̀.
So Ìyẹn Abidjan
Ẹrú olówó Èkó, ẹrú wọn
Ẹrú kẹrù àbèrèkéde lẹ́nu ni wọ́n.
ẹ ti
Yes.
Ẹrú wọn mọ́lé.
Ó tiẹ̀ dá tiẹ̀ dúpẹ́ tẹ̀yìn sọ Yorùbá, ó tiẹ̀ pé akótilétà ní. So nǹkan tá a fẹ́ sọ ń sìn ni pé ibo la ti máa rí ń bíbá pé Allah ń bá wa Yorùbá náà wí ẹjọ́.
Ibi tá a ti rí evidence tó wà ń bẹ, ó clear, kì í ṣe pé bóyá aláǹbá Yorùbá wí. Ṣé ó sọ pé
Ẹ ṣé ká ṣé ká bá yín ṣe ká gbé tẹ̀sí jáde ṣe fẹ́?
Ṣé ayé Alukurani, ṣé ayé Alukurani tí ọkọ kalẹ̀ yìí tó dákọ̀ ẹ farabalẹ̀ Tó dákọ̀ ilẹ̀ Yorùbá sí ni.
Ẹni àfọ àfọ òun ṣe àlè máa ṣàlàyé ní sùúrù náà. Ah, kí ni àyà Kùránì sọ? Ó ní mo sọ ní èdè Lárúbáwá kó lè bá àyè yín.
Ó ní láàlákùn.
Ah, àfọ ẹni ẹ tí sọ nǹkan tẹ́ fẹ́, ẹni sùn, ṣé kọ́ bá yín gbé tẹ̀sí jáde?
Okay, fine, let me tell you one thing. Ẹ farabalẹ̀, olówó Èkó, ẹ
Ẹni mo ti gbọ́, mo ti gbọ́. Ẹni ṣé kọ́ bá yín gbé tẹ̀sí jáde?
Olówó Èkó.
Ó yẹ gbé jáde.
Ẹjọ́ parọ́ díẹ̀ fáwọn.
Ẹ ms ẹ bá wọn gbé tẹ̀sí jáde ẹ jọ.
Ó yẹ gbé tàbí jáde.
Ẹhẹ́n, tó bá ti gbé kẹ́dẹ̀ ká, mi ìfẹ́ gbọ́ kẹ́tù ní ẹ̀ lè kàwé o, mi ò fẹ́ gbọ́ yẹn o.
Èmi bá ní kẹ́ sílẹ̀ díẹ̀ kẹjọ parọ́ ni.
Àmọ́ nídìí rọ ọ̀rọ̀ yín ò fàjà.
Gbogbo èèyàn ti mọ̀ pé ní irọ́ ni wọ́n.
Ok, ilẹ̀ Yorùbá làwa wá sí báyìí. Ó yẹ, ilẹ̀ Yorùbá làwa wá sí báyìí. Ẹ understand? Tí apá kan Islam, tí apá kan ìṣẹ̀ṣe wà.
1000 kan àfi síbo lẹ wá ń gbé ń sìn, ibo lọ́dọ̀ yín, ìlú wo làwọn ẹbí yín dé sí gbàtọ̀ dé láti Abidjan? Torí nineteen sixty four lọ́dà pẹ́ dé.
Ó lè jẹ́ ìyàwó
Wọ́n dé sí Ìlọrin.
Ẹ Ìlọrin.
Kọ́dà pé ìyàwó ọdún
Abájọ. Ìlọrin ní abájọ òun akótilétà. So ó yẹ ká kínní ẹgbọ́n sókè.
Mi ò lè ka translate kankan tí ó bá ti yẹ ní Arabic.
Ẹlẹ́yà.
So báyìí sìn, àwọn èèyàn máa já yín bọ́lẹ̀, wọ́n ti rí pé àṣírí yín ti tú báyìí sìn.
Wọ́n ti bá yé àwọn èèyàn jẹ́.
Onídìí àbẹ̀sírí tútù àkọlẹ̀ ẹ̀kọ́ lélẹ́yìn náà ọ̀hún ẹjọ́ kókó eléyìí ni.
Ẹ̀ẹ́n. So MS náà ti ń ṣe Quran.
Ẹ try láti understand.
MS ti ń ṣe Quran.
Ẹgbẹ́ kìíní wa, ẹgbẹ́ ìsìlẹ̀ Arabic yẹn wa.
So ẹ má ṣe yọ̀ nípa máìkì, jẹ́ kàkà MS, ẹ kà, ẹ jẹ́ kàkà náà yá, ẹ jẹ́ kọ́wọn èèyàn gbọ́.
We have revealed it a lecture in Arabic.
A ti sọ kalẹ̀ o ní èdè Lárúbáwá o.
He says, we have sent down Gabriel with the Quran
Ó ń wí pé a ti rán Jùbìrìlì kalẹ̀ pẹ̀lú Kùránì
to Muhammad
fún Muhammadu olóko dógídógí
in accordance with the usage of the Arabic language,
nípa lílò pẹ̀lú èdè Lárúbáwá
that ye may understand
tó jẹ́ pé a lè fi yé eyín o,
that which you were commanded to do
tó jẹ́ pé wọ́n pa yín láṣẹ pé kẹ́ ẹ fi ṣe, kẹ́ ẹ lò,
and that in which you were prohibited from engaging.
Tó jẹ́ pé wọ́n dẹ̀ fi ṣe yín pé bẹ́ẹ̀ ṣe máa máa lò àti bẹ́ẹ̀ ṣe lè lò, wọ́n ṣàṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ tẹ̀síwájú.
We have revealed it as an Arabic Quran
A ti sọ kalẹ̀ o gẹ́gẹ́ bí Lárúbáwá, ìyẹn pẹ̀lú Kùránì,
in the language of the Arabs,
fún èdè fún àwọn Lárúbáwá, àwọn ọmọ Lárúbáwá olórí ibú,
so that you, O people of Mecca,
fún ẹ̀yin èèyàn ará abo, ẹ̀yin èèyàn ará Mẹ́kà,
might understand
Ìlú aṣálẹ̀.
á lè yé yín o.
and comprehend its meaning.
So báwo ni àáfàá ṣe wá máa sọ pé ilẹ̀ Yorùbá ni Allah ń báwí, Muhammadu ń báwí? Nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé ẹ bá tiẹ̀ fẹ́ ní ẹ lè má ṣe nǹkan yẹn bọ́, ẹ sòótọ́ fún àwọn èèyàn, jẹ́ kọ́wọn èèyàn mọ̀.
Olówó Èkó, ọ̀rọ̀ tẹ́ ń sọ fúnra yín, ọ̀rọ̀ tẹ́ ń sọ àti kẹ́tẹ́ ń tú fúnra yín, ìbílẹ̀ Yorùbá lẹ wà.
Ah, ilẹ̀ bọ́mọ wá wà ṣé Japan mo wà ní.
Ẹ mo understand. So ìgbà tẹ́yìn wá ń sọ lẹ́yìn pé àwọn pé ilẹ̀ Lárúbáwá ní báwí, àwọn tó wà ní ilẹ̀ Haúsá ńkọ́, àwọn wo ni wọ́n báwí?
Àáfàá ṣe ẹni sùúrù bẹ́ẹ̀, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ tiẹ̀ sọ pé ẹ ṣèbí èmi tú Yorùbá, ṣe gbọ́ Yorùbá tí mo tú?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Àwọn tó wà nílẹ̀ Lárúbáwá, àwọn tó wà
Ṣe gbọ́ ẹni ṣe gbọ́ Yorùbá tí mo tú? Ṣe gbọ́ Yorùbá tí mo tú?
Ok, Ọbàtálá àti Ọ̀ṣun àti Ọ̀pọ̀rọ̀míyàn.
Àáfàá, nǹkan tá à ń bá yín sọ bí ni kẹ́ ẹ dúró. Ṣégbà tí mò ń tú ń sìn, ṣe bẹ́ẹ̀ gbọ́ Yorùbá tí mo tú? Ẹ ti ń sọ nǹkan tá à bá yín sọ, nǹkan tá à ń bá yín sọ ń bí ni kẹ́ ẹ sọ. Kùránì yìí, ibo ni wọ́n ní wọ́n sọ kalẹ̀ sí? Ẹ wo bí tọ́tù tó kọjá yín bọ́lẹ̀, ẹ bọ́ sórí ibi tá a wà. Kùránì, ibo ni wọ́n ní wọ́n sọ kalẹ̀ sí? Fún àwọn èèyàn wo? Àwọn èèyàn ará Mẹ́kà.
Ilẹ̀ Lárúbáwá.
Àwọn èèyàn ará Mẹ́kà. Sọ nǹkan tá à ń sọ fún yín nìyẹn, ẹ ní láti máa jà láti oyè yín.
Olówó Èkó, kì í sọ̀rọ̀ jà. Ẹ rí problem ẹ̀yọ̀ kan tí mo fi ń jáde kó bí program yìí ni pé ẹ kì í fẹ́ jẹ́ kéèyàn sọ tinú yàn.
Ẹ nǹkan tẹ́ ẹ sọ, ẹ máa sọ, ẹ ń sọ nǹkan tí ò sínú Kùránì nìyí. Ẹni kọ́ gbé tẹ̀ sí wọn gbé jáde.
Ayé jẹ́ mo sọ pé kí sínú Quran. Ok, fine, ẹ jẹ́ ká jọ sọ lálẹ́ báyìí kó jọ yíra wa láàrin ìgbà tí àtàwọn tó ń gbọ́ wa nínú yàrá tàwa yín sí báyìí. Ẹ understand possibility ṣé àwọn ìṣẹ̀ṣe àbí something like that pé.
Àfa, ẹ máa gbọ́, mo lè sọ fún yín nǹkan tá à ń sọ ń bì báyìí, ṣẹ́ gbọ́ topic tá à ń sọ, ẹ dúró sórí ẹ̀. Kò sẹ́ni tó bá yín sọ̀rọ̀ pé wàá ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan táwa ń ṣe méjì ń sọ fún yín tẹ́ bá mọ̀. Àwọn àfa, àwọn onírọ́ ẹ̀wọ̀n, àwọn ẹgbẹ̀rún kan irọ́ la bí, wọ́n ti parọ́ fọ́wọn èèyàn wa jù. Adẹ̀tìrápẹ̀rẹ̀ lálẹ́ yìí, ẹ máa ka ẹ máa sọ nǹkan míì fọ́wọn èèyàn wa làwa wá jáde. Èmi Muslim ní mi, MS Muslim, Àkànbí Ọlọ́ba Muslim, Adeleke Muslim, Ọbalọmọ Muslim, àwa Muslim táwa ń bí atóbi apọ̀. A máa wá ka Kùránì, a máa wá tún fọ́wọn èèyàn wa. Nǹkan tá à ń ṣe nìyẹn tó yẹ yín. Àwa tàwa ní ẹgbẹ̀rún kan àfíìsì wá gbà nǹkan kan, wá ṣe nǹkan kan, kò sẹ́ni tó ń bá yín sọ yẹn. Àwọn ò wá polówó nǹkan fún yín, ó bórin kẹ́ máa ṣe tàràbù. Àmọ́ kọ́wọn èèyàn wá mọ òótọ́ pé Kùránì o, fún ọmọ Lárúbáwá ló wá fún. Kùránì dẹ̀ tó sọ pé wọn ò ní rán òjíṣẹ́ kan fún yín àyàfi elédè yín. Ṣó ti yé yín nǹkan tá à ń ṣe? So ẹ má sọ̀rọ̀ nǹkan tá a bá sọ ń bíbà yìí, kẹ́ dúró sórí ibi tá a wà.
Olówó Èkó ya, mo ti wá understand báyìí. So a ti sọ pé Kùránì ní sìn àwọn Lárúbáwá ló wà fún, àbí? So àwa tá a jẹ́ Yorùbá ńkọ́, kí ló wà fún wa?
Lọ bèrè ńlẹ̀ yìí.
Ok, ẹgbẹ̀rún kan àfi ṣé mọ̀ pé lè wà láyé kẹ́ má ṣe nǹkan kan, ṣe mọ̀ àbẹ́ mọ̀?
Ah, compulsory now.
Ó ṣeé ṣe àmì ìmọ̀ pé mọ̀ ẹ. Ok, má bínú. Ẹ̀sìn mélòó lẹ́wọ̀ pé ti wà nílé ayé ṣe lè sọ?
Olówó Èkó.
Àkànbí ẹni sùn nǹkan tẹ́ni yóò mọ̀, ẹni yóò mí bọ́ fi bẹ́ẹ̀ mọ̀ kankan.
Ó lè mọ lọ wẹ̀ nínú òkun àti inú òjò àti inú ẹ̀rùn. Olódo.
Ẹ jọ, àfi ẹ̀sìn mélòó lẹ́rù bó wà ní ayé náà? Ẹ jọ.
Ẹ̀sìn pọ̀ náà.
Bíi mélòó? Ẹ sọ yìí tẹ́ mọ̀.
Àwọn díẹ̀
Ẹ kàn sọ di ẹ mí ní kẹka wọn, ẹ kàn sọ bíi mẹ́ta o, méjì o, ẹyọ kan o, mélòó ló wà?
Ṣé kí n dárúkọ wọn àbí kí n sọ iye ẹ̀sìn tó wà?
Ẹ má dárúkọ, ẹ kàn sọ iye tó wà, iye.
At least bóyá bíi five.
Ẹ̀sìn márùn-ún lẹ mọ̀.
Olódo.
Ó yẹ dárúkọ márùn-ún yẹn, mọ̀ pé kò pọ̀ báyìí. Ẹ̀sìn márùn-ún lẹ mọ̀ pé wà ní ayé, ó yẹ dárúkọ ẹ̀.
Mo mọ ẹ̀sìn Islam.
One.
Mo mọ ẹ̀sìn Christianity.
Two.
Mo mọ ẹ̀yìn agbẹ́bọ náà.
Ok, ẹ pẹ̀ ẹ̀mí agbẹ́bọ bọ̀, èmi kò ń ṣẹ̀sìn agbẹ́bọ bọ̀, bẹ́ẹ̀ ṣe pé bẹ́ẹ̀ jẹ́ n bá yín kà mọ́ mẹ́ta.
Tó bá sọ lẹ́ẹ̀kẹrin.
Mẹ́ta.
Lẹ́ẹ̀karùn-ún.
Ẹ proudly ẹlẹ́bọ ni mí.
Mo mọ ẹ̀yìn tẹ́ ń bọ̀ sùn.
Kí lẹ tún sọ?
Mo mọ ẹ̀yìn tẹ́ ń bọ̀ sùn.
Kí lẹ ń sọ? Ẹ ti sọ pé agbẹ́bọ yìí, agbẹ́bọ náà ẹ ti pé gbogbo wọn lágbẹ́bọ, kí lẹ tún kà?
Ọmọ ọdún mẹ́ta yẹn lọ.
Ok, mẹ́ta lẹ mọ̀. Ok, mẹ́ta. So tẹ bá ti bọ́lẹ̀ ń bí, ẹ lè lọ yẹ̀wò ẹ̀sìn tó wà ní ayé, ó ju 5,000 lọ, 5,000.
Kò ní ọpọlọ.
Ṣẹ́gbọ́n, tẹ bá ti bọ́lẹ̀ kẹ lọ yẹ̀wò ẹ̀sìn tó wà ní ayé, ó ju 5,000 lọ. Àwọn Lárúbáwá tí wọ́n ní Islam, àṣà àti ṣe wọn ní Islam.
Wọ́n rẹ̀ lọ.
Bọ̀dà tó mú dọ́dọ̀ yín wọ́n ẹ ní sùúrù, Mr.
Àní kí wọ́n lẹ̀sìn tí wọ́n lẹ̀
Ẹ ní sùúrù. Ìgbà tí Lárúbáwá mú Islam délẹ̀ wá ló ń sọ fún yín pé ẹ̀yìn òun ló dáa jù. Ẹ mọ̀ tẹ́yìn náà bá fẹ́ tajà yín sìn, ẹ máa ní tiyín ló dáa jù. India ní tiwọn, China ní, kò síbi tó ti níṣe àti àṣà wọn. But Lárúbáwá ti sọ fún yín pé tiwọn ló dáa jù, ẹ dẹ̀ máa wọ ẹ bẹ́ ṣe máa gbádùn lọ́run. Àwọn òyìnbó náà dẹ̀ tún wá, àwọn náà ní tiwọn ló dáa jù. So everybody ń sọ pé tiwọn ló dáa jù ní ẹ̀yin ò wá mọ̀. Ara ìwádìí tá a fẹ́ kẹ́yìn náà ṣe náà nìyẹn pé ẹ lọ béèrè. Tẹ bá ti kúrò níbi, ẹ lọ yẹ̀ wò, bí Google lẹ máa wò, ẹ ṣáà lọ wò.
Olówó Èkó.
Ẹ̀sìn mélòó ló wà nílé ayé, kẹ́ lọ wò.
Olówó Èkó, ẹ má jẹ́ ọ lọ, ẹ má jẹ́ ó kúrò níbí. Ó lọ opportunity, ẹ fún láǹfààní yẹn, bóyá ṣẹ́jú 2 kò fi lọ Google, kó wá lọ béèrè lọ́wọ́ Google pé ẹ̀sìn mélòó ló wà ní ayé, kó wá padà wá kó sọ fún gbogbo àgbáyé.
Kò nídìí kí n bí Google.
Ṣé oore yẹn fún wa, ṣe oore yẹn fún wa. Lọ Google báyìí.
Kò nídìí oore, kò nídìí oore.
Ní sùúrù.
Ẹ̀yin tẹ́ mọ iye ẹ̀sìn tó wà, tí ó bá wá yé yín, bóyá kẹ́yìn náà bí fa ètò iye ẹ̀sìn mélòó ló kù lẹ́nu yóò.
Wọ́n á ti sọ nǹkan tá à ń sọ nǹkan náà lélẹ̀. Àfáà kan wà bí fẹ́ wá bí kéèyàn kọ́ bèèbú ọ̀kẹ́jọ máa bú nǹkan tẹ́ ń fẹ́.
Ó fẹ́ wá jà ní.
Wàláhì ìjà kọ́.
Láti sọ fún yín, ẹni sùn, á ti sọ nǹkan tá à ń sọ fún yẹn kan ní kọ́ lọ bí nǹkan kọ́ lọ bí nǹkan.
Mo ti understand
No, ẹ jẹ́ ok, ẹni sùn, tó bá jẹ́ yẹn lẹ́fẹ̀ẹ́ jẹ́ ń fún yín lóní díẹ̀. Ẹ mọ̀ pé Jùbìrì ló máa wá jíṣẹ́ fún Muhammadu tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ṣebí?
Ok.
No, kò ń ṣe òkè, mò ń béèrè, ṣebí Muhammadu ló máa wá sọ fún Ànábì tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ Jibrilu ni. Ok.
Ó máa wá sọ fún Ànábì dáadáa. Ìgbà tí Muhammadu tí wọ́n fẹ́ fún májèlé, tí májèlé tó pa, tó kú àkùnrin tó kú yẹn, ṣé Jùbìrì ò sí láyé? Ṣó ti lọ sí vacation ni pẹ̀lú àṣìgìdì alá tí wọ́n fi lè wá sọ fún pé wọ́n máa gbé májèlé wá fún ẹ lọ́la, ò má jẹ o?
Dóbò lọ. Jìbìrì ló ń dóbò.
Bá a ṣe kọ́ ni.
Mò ń béèrè lọ́wọ́ yín, ẹ dáhùn.
Bá a ṣe kọ́ ni, ìṣẹ̀bẹ́ẹ̀kì wà fún Al-Qur'ani.
Ibo ẹni ibo ni wọ́n kọ́ sí?
Ẹ lọ Suratu Taha.
Ibo ló kọ́ sí pé wọ́n máa fi májèlé pa Pé wọ́n máa fi májèlé pa Muhammadu?
Ẹ lọ ní Suratu Taha àyà 125. Ẹ lọ sí Suratu Taha.
Ẹni sùn, ẹ má ẹ má Wọ́n máa ṣe, ẹ má rush, ẹni sùúrù.
Ẹni kan sí Suratu Taha. Àyà 125.
Ẹni sùúrù, ẹni sùúrù. Pé Jùbìrì tí wàá bá Muhammadu tẹ́lẹ̀ pé májèlé wọ́n máa fi pa ọ́.
Ẹ sure now.
Ẹ̀hẹ́, ayàwó ms ẹ̀jẹ̀ máa ń ṣí Quran, Quran kí ni?
Ń bọ̀, ẹ jẹ́ kí n farabalẹ̀ rántí ẹ. Ẹ kọ́ ẹ máa sọ tọ́ wa náà, ẹ máa sọ tọ́ wa.
Ah, so a tún ti gbọ́ tuntun. Wọ́n ní jù Wọ́n ní Jùbìrì tí wàá jíṣẹ́ fún Muhammadu tẹ́lẹ̀ pé májèlé ló máa pa ọ́.
Ẹni ká lọ sí tọ́ wa.
Ah, ee, oríṣiríṣi.
Ẹni kan sí tọ́ wa, kan sí tọ́ wa.
Ibo ló ń jẹ́ tọ́ra?
Suratu Taha.